Understand where a president will see some of our citizens go out of the country and he will be happy. Those people that are supposed to do better things in the country, but they say whoever can go to wherever they like. Is that a nation? But you guys send us, they send us over here as a second slavery. And we funded the economy back in Nigeria, which is supposed to be. Nobody wants to be out of his or her own country to be second and third slavery here. That's why we people, we are calling all our fellow guys back in Nigeria to stand up. Let's fight this once and for all. Let's do this once and for all. Nobody can intimidate anybody. You have freedom to speak, freedom to life. We can't continue with all this Fulani coming to our land, killing us, raping, maiming, and then they still have the audacity to show all this video to be for us to be seen. That the what? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ́ ẹ sọ pé ibo la fẹ́ lọ, ibo la fẹ́ ṣe kíní àgbà tá a bá là ń lọ Yorùbá Nation. Ẹ wáyé ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ tó ti wà, tó ti ń lù lù yẹn. Ẹ wo gbogbo tó ṣe látẹ̀yìn Cocoa House, Liberty Stadium. Kí lẹ rí? Tangible thing kan ti ṣe táwọn olóṣèlú ṣe gbogbo ẹ̀. School máa da, ẹ máa lọ medical treatment tó wà òkè, life tó wà òkè, gbogbo ẹ̀ lórí irọ́, lórí ẹ má yẹ kó tọ̀ wá jẹ mọ́. Gbogbo 10 kọ́bọ̀ 10 kọ́bọ̀ tó ń fún wa jẹ àbí 2,000, 10,000, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ já stand, ká ṣe lè once and for all, ká lè gbàgbé torí àwọn tó ń bọ̀ lẹ́yìn ni. Àwa ti débi tá à ń lọ already. Ẹ ok, gbogbo àti débi tá à ń lọ, àti progress náà ni. Everybody, we are living fine here, but àwa ẹ tẹ́ wà Nàìjíríà, à ń sọ̀rọ̀ ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn olóṣèlú yìí, ẹ já dẹ̀yìn lẹ́yìn wọn, ẹ jẹ́ àṣetò ẹ ká ṣe once and for all. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Now. Koiki Media, bringing the world closer to you.